Àwọn ọmọlẹ́yìn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ààbò inú ìlú àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, tí ìnagijẹ tó ń jẹ́ Ọ̀rànmíyàn, wọ́n máa ti pariwo síta wípé ìgbésẹ̀ ń lọ lábẹ́lẹ̀ o àti ìgbìmọ̀ ọ̀tẹ̀ láàrin àwọn alágbára olóṣèlú láti pa Arẹ́gbẹ́ṣọlá nípakúpa, tí wọ́n sì fẹ́ rán àwọn agbanipa tí àwọn olóyìnbó ń pè ní assassin sí Arẹ́gbẹ́ṣọlá láti mú kúrò lọ́nà. Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá wo ló pariwo? Ó mà ní ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó dá sílẹ̀ tí wọ́n ń pera wọn ní Ọmọlúẹ̀bí Progressive Caucus, èyí tí olú iléeṣẹ́ wọn wà ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ló wà fáriwo bẹnu pé àwọn ti rí àṣírí o wípé oríṣiríṣi ìgbìmọ̀ ìlú ń lọ lábẹ́lẹ̀ láti pa Arẹ́gbẹ́ṣọlá látọ̀dọ̀ àwọn tí wọ́n rí Arẹ́gbẹ́ṣọlá bíi alátakò sí ọ̀rọ̀ òṣèlú wọn, èyí pé àwọn tí inú ń bí wípé Arẹ́gbẹ́ṣọlá wípé ó ti ń jẹ́ àtakò gidi fún òkìkí ẹ̀, ó sì ń tàn káàkiri agbo òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ Ọmọlúàbí Progressive Caucus tí wọ́n fi síta nípasẹ̀ agbẹnusọ wọn Olúwaṣeun Abọ́sẹ̀dé, ìní wọ́n ti jẹ́ kó di mọ̀ wípé àwọn wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí Arẹ́gbẹ́ṣọlá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, táwọn sì rí i pé wọ́n fẹ́ pa ní pàápàá ètò ṣẹlẹ̀ ní ìlú Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ 14 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 14th of August 2025, níbi tí wọ́n ní Arẹ́gbẹ́ṣọlá tó ti lọ polongo ìbò fún olóṣèlú tí ó fẹ́ ṣojú agbègbè Rẹ́mọ, Ìkẹ́nnẹ́ àti Ṣàgámù nílé ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá, ìyún ẹni tí wọ́n ń pè ní tó jẹ́ olùdíje ẹgbẹ́ òṣèlú ADC tí Arẹ́gbẹ́ṣọlá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́, ìyún ẹni tó ń pè ní Solomon Ọ̀ṣọ́, níbi tí wọ́n ti dá Arẹ́gbẹ́ṣọlá lọ́nà tí wọ́n jẹ́ polongo òbò fún, tí wọ́n sì ń ju òkúta àti omi lù ú. Ẹgbẹ́ Ọmọlúàbí Caucus ní ìṣẹ̀lẹ̀ fi hàn pé wọ́n ń gbèrò láti pa Arẹ́gbẹ́ṣọlá, àti wípé àwọn ìgbésẹ̀ kan tí àwọn kan ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta ti fi hàn pé wọ́n ń lépa ẹ̀mí Arẹ́gbẹ́ṣọlá. Wọ́n wá mú àpẹẹrẹ wá wípé ní oṣù kẹta, ní oṣù ọjọ́ 23 oṣù kejì ọdún yìí, July 22, 2025, wọ́n ní ọ̀rọ̀ tí gbajúgbajà ajìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ Sunday Ìgbòho tó sọ pé ilẹ̀ Yorùbá máa gbé àwọn ọlọ̀tẹ̀ mì, wọ́n ní àwọn gbàgbọ́ wípé Arẹ́gbẹ́ṣọlá ìní ó ń dọ́gbọ́n báwì. Bẹ́ẹ̀ náà ní àpilẹ̀kọ tí gbajúmọ̀ àgbà oníròyìn ìlú Èkó ní Mayor Akínpẹ̀lú tóun náà kọ láìpẹ́ yìí, ó ní ọ̀rọ̀ náà ó tún fi hàn pé wọ́n ń dúnkòkò mọ́ Arẹ́gbẹ́ṣọlá, wọ́n fẹ́ pa á lẹ́nu mọ́ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ló ní ọ̀rọ̀ kan tí ẹnìkan náà tó tún kọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìyẹn Ògbóǹkà Ẹ̀bìrì, tóun náà kọ síta wípé wọ́n gbọ́dọ̀ jẹ́ kí Arẹ́gbẹ́ṣọlá kán mọ ìwà ọ̀dàlẹ̀ tó hù, wọ́n gbọ́dọ̀ kọ́ lẹ́kọ̀ọ́. Ó lè fi hàn pé wọ́n ń wá gbogbo ọ̀nà láti pa Arẹ́gbẹ́ṣọlá lẹ́nu mọ́ àti láti mú un kúrò lọ́nà, tí wọ́n sì ní nǹkan ò gbọ́dọ̀ ṣe Arẹ́gbẹ́ṣọlá o, àti pé dandan kọ́ ni èèyàn fi ń wà nínú ẹgbẹ́ òṣèlú pẹ̀lú ẹnìkan tàbí téèyàn fi ń tẹ̀lé ẹnìkan, àti wípé ọ̀rọ̀ òṣèlú ò gba bí àwọn tó ń dúnkòkò mọ́ Arẹ́gbẹ́ṣọlá bí wọ́n ṣe mú yìí. Ṣáà nígbà tó ń sọ̀rọ̀, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gbẹ́ni Abíọ́dún Ọ̀jẹ̀lábí, ó lóun ò tí ì gbọ́ nǹkan kan, wọ́n sì tí ì mú ẹjọ́ wá ipò fẹ́ pa Arẹ́gbẹ́ṣọlá àbáwọn kan lépa ẹ̀mí ẹ̀, ṣùgbọ́n ó lóun yóò ṣe ìwádìí lórí ọ̀rọ̀ yìí.